Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Ti pọ̀ jù torí àsìkò, ẹ jẹ́ á lọ sódò ẹ̀yà ara ní ká ṣe ojú òpó lẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, àti fún yín nọ́mbà yẹn lọ́jọ́ yẹn pé studio line tá a máa ń lò níbí báyìí, +233.
Bossman. Who's the first caller? Ẹ jẹ́ á máa wo first caller.
482980, +233 578 482 980. Nọ́mbà yẹn ló wá sí studio dára tó yẹ pé tẹ́ ẹ bá ti pè é, òun la fi máa dá ṣètò lénìí.
Are you gonna call?
Wọn lè ṣàṣírí fún yín o. Ìbéèrè, ìrètí, kí ni ká fọkàn sí bí justice ṣe ń lọ, ṣé ìrètí wà àbáwọn nǹkan mìíràn?
Hello? Yes.
Ẹjọ́ kúrò ní speaker, mo fẹ́ sọ nǹkan fún
Àṣírí tí wọn ní lè sọ fún yín. Ó dàbí kẹ́nìkan ní ẹjọ́ sà, ẹjọ́ sẹ́ni sẹ́ni fídíò yìí fún wa ká máa bá yín fi àwọn èèyàn irú nǹkan bẹ́ẹ̀ yà fẹ́. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yà ara lé látàrí wípé ẹ jẹ́ kí a jọ dá sí i láàárín ìṣẹ́jú mélòó kan, gbogbo àwọn nǹkan tá a bá fẹ́ sọ, kí a fi ojú kájọ fòye gbé, kájọ fòye digest fún gbogbo ẹ̀yà ara tó gbẹ́dọ̀ fàbí. Ọyẹ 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 ọyẹ, ẹ lọ kẹtọ nù. Àgbàbẹ kọ́ má gbàbẹ yẹn, kọ́ má gbàbẹ yẹn, kọ́ má ti pé studio line. Ṣé ẹ gbọ́ nọ́mbà tá a pè fún yín? Nọ́mbà tá a pè yẹn, òun ni kẹ́ ẹ, òun ni ẹ̀hẹ́n, nọ́mbà tá a pè yẹn ó ti wà mẹ́.
Wọ́n tún ti ń pause.
Nọ́mbà tá a pè yẹn ni kẹ́ ẹ follow, ẹ má pè.
Who is the first caller?
Mo ti ń tún pè. Ṣé láyọ̀ tí wàá dọ̀ yín? Ṣé gbá ju láyọ̀ láti ju láyọ̀?
Supposed to be I saw the lion. Okay, somebody did. Thank you. Mi ìwọ bẹ̀rẹ̀ tó jù bọ́, mo gbọ́ mo rí comment àwọn yẹn.
Tẹ́lẹ̀ ọ yẹ ẹ láyọ̀.
Ṣé JK ò tí ì débẹ̀ yẹn ni?
Ẹ jẹ́ ó ti fa DJ Lars eléyìí gan.
Eh?
Ṣé JK ò tí ì dé QH Radio ni? Wọn ò tí ì dé Ghana. JK, wọn ò tí ì dé Ghana.
Ẹ ṣe fìlà náà ni ẹ tọ́ra fìlà náà, ààrẹ tí ó ra láyọ̀ náà jọ kan wọ́n náà ra fìlà tí
Wọ́n máa ju lion sọ́nà méjèèjì kọ́ wá já.
Ẹ wò, ẹyin tẹ́ ẹ wà lórí láyé ju fìlà, ẹ ju lion o, ẹ ju lion, ẹ ju lion.
Ẹ wá, ẹ ju lion bíi náà.
Nọ́mbà tá a pè yẹn, òun ni kẹ́
Wàhálà fans mi tó bá ju lion bíi báyìí ẹ́.
+2335.
Tí n bá rí lion tó tọ́ tó tọ́, mi ì rí lion rí.
Òun là ń lò, ẹ má gba
Tí n bá rí lion, wàhálà ìtàláì.
orí ibi tẹ́ gbà yẹn. Ẹ má gba bẹ̀yẹn, +233.
Ó di 12 òru kẹ́ tó kúrò live tẹ́ bá ti lè rí lion.
Ìyẹn ni.
Wọ́n ló máa kó ní 12 òru.
So ẹ dẹ̀ má pè sórí direct call, ẹ má pè sórí direct call. Àgbàgbé tó wọn ní pẹ́ jáwó yín tán sí kẹ́ tó béèrè béèrè, wọn ti já gbowó yẹn tán.
Ah, Ghana dẹ̀ wọ́n láti pè.
Ẹ má pè sórí direct call, ẹ má pè sórí direct call.
Ah, níjọ́ mo lọ ṣìnà ṣe, mo lọ ṣe ṣìnà, mo ṣe ṣìnà dé Ghana.
Ẹ má pè sórí direct call.
Tó bá ra káàdì international báyìí, tó bá ti pe Ghana báyìí, credit ti lọ.
Ẹ má pè sórí direct call. Ẹja eléyìí ti wá ní WhatsApp.
Ah, Ghana wọn o.
Hello, hello, ẹ mà káàsán.
Ayé kò tọ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé ẹ fẹ́ máa gbádùn ẹ lọ? Ẹ comment, ẹ̀yin fans mi. Ẹ̀yin fans mi, ṣé ẹ fẹ́ máa gbádùn ẹ lọ? Ṣé ẹ fẹ́ máa gbádùn ẹ lọ? Ṣé ẹ ń gbádùn ẹ lọ àbí kí lẹ fẹ́ ká ṣe? AOA kí pa ẹ́ kú AOA. Bẹ́ẹ̀ ni ibi tó máa rí ẹ sí nìyẹn.
Ó dá báyìí, ó ti dá báyìí, à ń gbọ́ yín dáadáa báyìí.
Ẹ̀hẹ́n, iná lẹ máa make decision kẹ́ má ní mò ń fi yín pa. Nǹkan tẹ́ bá ṣe ni máa bá yín ṣe, nǹkan tẹ́ bá fẹ́ ni máa bá yín fẹ́.
Mo tún kàn fẹ́ ní ọ̀nà náà àwọn kọ̀ọ̀kan tí mo rí, tí mo lè pẹ́, tí mo lè keep sínú fáìlì mi. Wọ́n ní àdúrà message Mr. Yomi through TikTok, if I might right. Ní December, Tẹ́mi tó jẹ́ frontliner fún Wunmi àti ìyá Mohbad, ó confirm ẹ̀ ní ọjọ́ Valentine, 14th of this month. Ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti King White, ó wá ṣe live, ó confirm ẹ̀ pé àdúrà ó wá sórí.
White wípé ṣe bóun ní pé kó máa ṣọ́ ọmọ yìí ni, why tó ṣe allow ẹ̀ láti handle phone tó fi send message sóhun? That means pé King White was hired to guide Àdúrà. Àdúrà, King White, ìyá Mohbad, wọ́n don be the same house ni, according to that lady. So for Àdúrà ti lẹ́yìn pé nǹkan lòun
Ọlọ́run ẹ̀ kó jẹ́ King White ló máa fún ìyá Mohbad lóyún.
That same December ló fi account ẹ̀ chat tèmi yẹn náà. Ṣé ọ̀rọ̀ yẹn yé yín?
Ó tẹ̀ sọ yé wa, ó yé wa.
Wùmí tó bá fẹ́ kí n fọ́ọ̀dù kan kò pọ̀ bẹ́ẹ̀ bí wọ́n náà wá program ni mo
Ẹ ń pa àdíráyè wò ó, kò lè sáyé àti wò ó. Níta ìwò yẹn à ń gbọ́.
Wọ́n lè record the part yẹn pẹ̀lú other phone. Wọ́n á sẹ̀lẹ̀.
Tí Wùmí tí wọ́n fún ní security DSS, àwọn platform yẹn náà, àwọn ni wọ́n sanwó DSS yẹn through King White. King White ló influence as an OPC ló lọ hire àwọn DSS yẹn tó fi escort Wùmí wá sí coroner nígbà yẹn náà. That lady said it. So my question now is, wọ́n lè gbọ́n pé àwọn fight for justice, báwo ni wọ́n ṣe fight for justice? Àwọn èèyàn tí wọ́n yẹn ò yé mi.
Ok, ẹ má worry.
Tí a bá fẹ́ rí justice, Alhaji, Àdúrà must be held responsible and even Blessing, because Blessing ni wọ́n call. Mohbad ti kú, who called Blessing? Ẹ tó dẹ̀ pé Blessing yẹn kò ní opportunity àti sọ̀rọ̀ púpọ̀ jù, ó wà lọ́ndà pressure, ó kọ́ tàbí kí message ni.
Wọ́n máa sọ wá ní
Ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa yàtọ̀ náà mẹ́ta ká lè get.
Nǹkan tó fẹ́ kí Mr. Yomi ṣe ni pé tí wọ́n ṣe pressurize Àdúrà, ẹ jẹ́ kí wọ́n lọ channel Blessing náà. So
Ìyẹn ẹ̀gbọ́n Mohbad nìyẹn, àbí? Ok.
Yes, òun náà pè tó pè bàbá so who call her? Ẹ ṣe gan-an bá bó ti wọ̀.
Ok, bàbá Mohbad náà sọ̀rọ̀ yẹn náà pé Blessing ni wọ́n pè, àwọn tó refer sí ẹ̀gbọ́n Mohbad yẹn.
Ṣé kí n ẹ fẹ́ kí n fi sí? Arákùnrin
Ẹ ó dàn lẹ́jọ́, ẹ ó dàn.
Ayé kò tọ́ sàn yìí, tó bá ti jẹ́ pé ó ní ẹ̀rí pé lóòótọ́ that platform
Ẹ̀yin platform yẹn ti dáràn.
did said that, a lè rí voice evidence or video tí platform yẹn ti sọ.
tàbí fídíò
We have to understand one thing: social media today is a weapon. Àmọ́ weapon yẹn, ó lè ràn ẹlòmíì lọ sẹ́wọ̀n, ó dẹ̀ lè tún ayé èèyàn ṣe.
Àyèyàn ṣe, ok.
Àwọn kan ń weaponize ẹ̀ láti fi da ayé rú ni, and they are using it for domestic terrorism. Now let's take for instance ẹni tí à ń sọ yìí, wọ́n ní wọ́n fi èèyàn kan kó máa ṣọ́ adult. Ó wá ní concern wà pé adult message òun, ó wá bọ́ta sọ lórí ẹ̀rọ ayélujára pé ìwọ ń sọ kí a non, ẹ máa ń pè ní personal non grata, ẹni tí yóò tiẹ̀ ní kankan ṣe, tí kò ń ṣe bí kò ń ṣe
Right onto Redford Road.
ẹni yẹn ò yá wèrè.
Ta nìyẹn?
Kí ló dé tẹ́ gbẹ́ èèyàn kó máa sọ?
Take the next right onto Redford Road.
Ó tún wá bọ́ta sọ pé ṣe bẹ́ẹ̀ ní kí ẹni yẹn máa ṣọ kó má ṣe ohun tó wù. Ẹ tí get mi?
Pé kò bá dáa tó bá lè record part yẹn.
Ọ̀nà wà bẹ́ẹ̀ ni ṣe sọ that n tí à ń sọ̀rọ̀ sọ ni pé this particular organization tá à ń sọ yìí, for a human rights organization, ohun tẹ́mi mọ̀ ni pé wọ́n tún bọ́ta sọ pé àwọn kìnìún kan White yẹn, King White yẹn, Tó fún ní owó tó finance
King White.
Ẹ̀yin tẹ́ bá ní fídíò yẹn, send ẹ̀ sí mi o.
press conference táwọn ṣe rú.
Eléyìí tẹ̀yìn ṣe.
Tí ẹ tó wọ́n sì gbogbo ayé tó wá ṣe.
Ẹ̀yin tẹ́ bá ní fídíò yẹn.
Débi wípé Radisson Blu, Radisson Hotel, wọ́n láti ṣe kí ni, wọ́n láti step up security apparatus wọ́n jọ yẹn. Ìgbà tó ti rí pé níta wọ́n ti dúró pẹ̀lú àwọn tọ́ọ̀gì pé wọ́n fẹ́ dẹ́ ẹ̀mí mi légbodò.
Lọ́jọ́ press conference alákọ̀ọ́kọ́ yẹn.
Alákọ̀ọ́kọ́ yẹn, and they came back into the hall with their àwọn security kìíní wọn ṣe pé lára security wọn lè jẹ́ bóyá former army, wọ́n lè jẹ́ former ọlọ́run, and they came in and said, "Mr. Yomi, we cannot allow, our customers are already in disarray, and again you are now a target. Top àdèlè allow kí wọ́n pa yín sínú hòtẹ́ẹ̀lì wa ń bì. Ṣé member yín làwọn àní wọn ṣe member wa? Ta lẹni báyìí, ta lẹni báyìí?" Ibẹ̀ làwọn tí wọ́n sọ pé OPC guy ni bọ̀bọ̀ yẹn. Mo ní OPC ló wọnú hall tí wọ́n ti ṣe human rights press conference. Same guy yìí ti ṣe press conference tó dárúkọ mi, kémi náà wá kó yàn.
Ẹ̀yin ò dẹ̀ rán yẹn lọ́gbà yẹn pé ká lọ́ọ́ dábẹ̀rú.
Now wá ṣerú nǹkan báyìí, Àwọn yẹn wá ní kò sí ṣíṣe, kò sáì ṣe. Mr. Yomi, ẹ̀ lè gbé mọ́tò yín lọ.
Rántí, tẹ́ bá ní lọ́wọ́, ẹ bá send ẹ̀.
Whatever tẹ́ bá gbé àwọn máa gbé yín gbanú toilet àtẹ̀yìn security exit àwọn. Pé mo ní mi ò lè gbàṣẹ́. Mo ní tó bá jẹ́ pípa yẹn ni ẹjẹ́ ọ̀pá mọ́ ní, ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Sorry. Ah, lè pa ìta yìí.
Pé àwọn ní power àwọn ní ẹ̀tọ́ láti dáàbò bò mí torí pé guest àwọn la jẹ́, pé later pé àwọn lè máa sọ fọlọ́pàá ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ṣáà force mi àgbà ẹ̀yìn. Àwọn ni wọ́n tún arrange mọ́tò títí wọn tó fi gbé mi kúrò bẹ́ẹ̀ yẹn. Report yẹn wà ń bẹ̀, and n ta lè rí ni pé ẹgbẹ́ tí wọ́n sọ yìí, this terrorist group tó ń pè ní tèmi kìíní kan yẹn, the platform, àwọn ni wọ́n ṣe agbátẹrù ìwà táwọn yẹn wù yẹn.
Ok, àwọn ni wọ́n sponsor àbí?
Lọ sponsor ẹ̀. So n ta fẹ́ mọ̀ ni pé the Canadian government, wọ́n ní olórí wọn, she's a Canadian, ó wà ní Canada, bóyá Canadian ni, we don't know. They will now tell us tó wá ní òun wò sùsù èmi ibi tí mò ń ṣe tá a ṣe pé ẹ lọ lù ú. Ó ní òun tún sọ fún àdúrà pé ó yẹ kó ti mú máìkì kó gba mọ́ mi lẹ́nu.
Olórí ẹbí Junior.
Òun sọ fún ìyàwó bá ní pé kó ya aṣọ mọ́ mi lọ́rùn. Now this is not appropriate. Kéèyàn tiẹ̀ jẹ́ bí tẹ́tí ń jọ lọ́jà, ẹ gbọ́dọ̀ ṣe débi pọ̀ máa sọ pé ibi tí àwọn activist wà, oníkọ́ lọ lù wọ́n mọ́bẹ̀ nítorí wọ́n fẹ́
Wọ́n fẹ́ sùn tọrọ.
Wọ́n fẹ́ express ara wọn. Freedom of expression is one of the core charters of the United Nations.
Ìyẹn ó
Sacrosanct.
Ẹnikẹ́ni tó bá gag èèyàn or tó obstruct freedom of expression has committed a serious crime.
The pressure is sacrosanct.
So àwọn ẹgbẹ́ yẹn sì, we are gonna be on them. Àti king, èmi ò ń ṣe nǹkan pé báyọ̀ ṣe lẹ́yìn operation mi ẹ lè má rí, but ibi tá a fẹ́ fà jáde yìí.
Ó ń lọ náà ni. Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Ẹ̀ka ẹ̀ka lè sọ, ẹ̀ka sọ, ẹ̀ka Ẹ̀ka sọ.
Ẹ ṣeun, sà.
Sọ̀rọ̀.
Àgbọ̀yìn, àgbọ̀yìn, sà.
Látòrí TikTok.
Ok.
Mi ni Perkins látòrí
Perkins.
Ẹ̀yin TikToker.
Ah, Becky Rose.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lórí justice for Mohbad.
Ẹ kú, ẹ sì kú ìjà TikTok torí bẹ̀yẹ bí ìgbà téèyàn ń mú bí orí fídì kan ni.
No, eléyìí náà ń ṣe offline o, kò sórí social media kan ló ń ṣe.
Sir, àwọn náà jẹ́ dúpẹ́ lórí gbogbo iṣẹ́ tẹ̀yin náà ṣe, àdúpẹ́ gan. I appreciate you, sir. God bless you, sir.
Ẹ ṣe, màmá.
Sir, ẹ jọ ọ̀rọ̀ kan.
Kí ni ẹni ṣe?
Kí ni irú àwọn platform yẹn wá?
Ah,
Ṣé justice làwọn yẹn náà wá?
Ẹ máa wọ ọ̀rọ̀ ọmọ yìí. Onílé.
Bọ́dà láti ẹ̀ fílẹ̀ sá question yẹn, èmi gan like question tó béèrè yẹn, sà.
O like ẹ̀.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn pé.
Bẹ́ẹ̀ ni sà, mo like question yẹn, sà.
Àwọn náà nǹkan tẹ́mi tó fọ́ ṣóun ṣẹ́ mọ àwọn host yẹn ni.
Ẹ kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọn náà lóòótọ́, kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọn.
Wọ́n kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n náà. Kò gbọ́dọ̀ lọ o. Ah. Ìwọ́n kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n náà. Wọ́n flag wọn bàjẹ́ bàjẹ́.
But TikTok number one nínú platform tó jẹ́ pé ó wà very easy láti retí kó àwọn èèyàn jọ. So ẹ̀gbọ́n tó bá
Kọ́ bá wa kọ́ gé back kọ́ yí back to Mr. Yomi.
Ah, a lè má rí yẹn, a lè
Mr. Ẹ bá kí n fèsì bẹ́ẹ̀.
Ẹ fèsì bẹ́ẹ̀.
Mr. Perkins.
We stand to break the silent foundation.
Thank you so much.
We stand to break the silent foundation. We stand to break the silent foundation.
Thank you so much. Perkins.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n.
Ohun tí ẹ lè ṣe fẹ́mi ṣe ń gbọ́?
Wọ́n gbọ́ yín.
Òun ni pé àárọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, if they are not in my purview, I can't see them because energy tí wọ́n emit is at parallel line with n táwa ṣe, but tẹ bá fẹ́ to help, ẹ lè bá ignore wọn, kò ní ní impact.
Kàn ignore ẹ bó sọ bẹ́ẹ̀.
Kí
àfi kéèyàn try kó ignore náà. Hello ma, ẹ káàbọ̀ sórí ètò.
Break the silent.
Pé àwọn èèyàn support Yomi Ajẹ́ support bàbá.
Wọ́n ní Ẹ bẹ́ẹ̀ ni, ok, sẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ ni. Ṣé hello ma.
Bẹ́ẹ̀ ni
Wọ́n ní ẹ bẹ́ẹ̀ ni, ok, sẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ ni.
Ní sà.
Ah, in fact, mo like, in fact, bó ṣe jáde yẹn, wọ́n jáde tán, mo dẹ̀ like wọn. Mo ń gbádùn yín mà.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ pé àwọn kò support ti Mr.
Màá pè padà ń bọ̀.
Yomi bàbá bàbá.
Padà.
Yeah, bẹ́ẹ̀ni, ìgbà tí Mr. Yomi kọ́ dé initially, gbogbo wa la support wọn. We are so happy pé ọpẹ́ o, this man is here, because a rí àwọn nǹkan tó ṣe nígbà tí Bàbá Ìjẹ̀ṣà, ó yẹ yín bó tẹ̀ pé kò really clear sí wa náà, but ìgbà tó jẹ́ pé wọ́n jápa tí òkú wà wò pa, kí ló ń ṣẹlẹ̀ sẹ́yìn nìkan lè máa ń kọ́ ṣe kìíní yìí, gbogbo èèyàn tí ń ṣe wọn ló fẹ́ pa o. Gbogbo wa ṣe bẹ̀rẹ̀ ẹ mọ̀, red flag kan nìyẹn. Ìgbà tẹ́gẹ̀ dé padà,
Ṣé ń gbélé clearly?
Bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àtúnwò fún dàgbà fẹ́ redeem image yín lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni sir, yes sir.
Gbogbo àwọn tẹjọ́ fight same cause, ẹ̀ ń bá wọn jà bí BJ, bí even gan bàbá. Ibẹ̀ ló ti ń kọ́ wá lóminú pé, "Ah, what is this man really doing? Báwo ni wọ́n máa bá wọn tẹjọ́ fight for same cause? Báwo ni wọ́n bá wọn ní problem? Gbogbo wọn la lọ́pọlọ, we are not gullible." Wọ́n ṣe papọ̀ nìkan sí àwọn justice, but èèyàn tó sọ pé òun support bàbá, ìwọ yìí ló máa bú bàbá, ìwọ yìí ló máa bú gbogbo àwọn tó ń jọ fight for same cause. Ṣé kò kọ́ mi wọ́n lóminú ni? Ó kọ́ wọ́n lóminú náà. That is a red flag there.
Tọ́tún.
Ìgbà ẹ sọ pé no, Mr. Yomi.
No, ṣẹ́yìn náà ní platform, ṣé ẹ ní platform tẹ́ ti máa ń sọ̀rọ̀ ni?
Èmi náà mo wà lórí TikTok, ọmọ tí bá ti rí pé wọn they are truly for justice, mo máa lọ so and
Ó ti dàbí pé ọ̀rọ̀ tẹ̀yìn tó yàtọ̀ díẹ̀, tẹ̀yìn tó yàtọ̀ díẹ̀ sí. Anyway,
ṣẹlẹ̀ nìyẹn. Ìyẹn ti pọ̀ jù.
Anyway, Mr. Yomi, ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n yẹn?
Mi ì gbọ́ láti bẹ̀rẹ̀, má parọ́. But mo gbọ́ tó sọ pé
Ẹ jẹ́ kíkẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa dáhùn question yẹn. Wọ́n ní àwọn like bẹ́ẹ̀ ṣe dé. Wọ́n ní but ibi tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bà wọ́n ní time kan tí ẹ travel tẹ ní wọ́n ń lépa ẹ̀mí yín gbà yẹn. Wọ́n ló kọjá káwọn lose interest díẹ̀. Wọ́n nígbà tẹ́ tó wá padà dé, àwọn tó rò pé tó ti padà náà nìyẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ń bú bàbá Mohbad, tẹ́ tó ń bú àwọn èèyàn kan, wọ́n níyẹn ni ó jẹ́ kí àwọn fẹ́ má nífẹ̀ẹ́ sí tẹ̀yìn ṣe mọ́.
Ṣé òun ni wọ́n ń pè ní red flag àbọ̀kàn?
Ẹ wọ́n ní Ìbọn tó ń pè red flag nìyẹn.
lóyìnbó yẹn ni. Oh, ok. Ọ̀rọ̀ pẹ̀lú Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni.
So yẹn máa nídìí àlàyé díẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé first thing that majority of them fail to understand, or tí wọ́n mọ̀ tí wọ́n kàn fẹ́ fi style gbójú Going offline lọ sí side ibi tí àwọn tí ó gbẹ̀mí Mohbad tó mọ̀ pé tí wọ́n bá rí tó bá jáde, which is video evidence, èèyàn sì lè parọ́ pé ẹni báyìí sọ̀rọ̀.
Allah is great.
Ṣé ẹ̀ ń get mi?
Bẹ́ẹ̀ ni.
Èmi kọ́ ló ń bá wí.